Ó ti lè wálé láàrin.
Ó kàn tí ọ, ó pẹ̀lú wọn, kò ní wọn tẹ̀yí, ó pẹ̀lú wọn.
Ó pẹ̀lú wọn. Tọ́wọ́ tó máa tọ̀ ẹ́ máa ṣe dá. Kábíyèsí olóodó. Kábíyèsí olóodó. Báwọn ní Bọ́lá ológun lọ́la bàbá mi àlàbẹ̀rẹ̀ tó dáadáa. Ẹ máa wọlé mọ́ àbábà tán. Ọlọ́run jẹ́ àárín yìí pé kádé pẹ́ lórí bí bàtà pẹ́ lẹ́sẹ̀. Lọ́sí ọba ọjọ́ pípẹ́. Kírú kẹ̀kẹ́ lọ gbọdọ̀ ìpinnu jùmọ̀lá aláàbí bá a sí wọn. Ibà wá sí kúrin. Bàbá tọ̀ ẹ máa ṣe dá. Pé fújì ní pẹ́ lọ sọ̀. Owó lè rí máa bá wọn o. Nísẹ̀yìn jẹ́ kó mọ̀ pàṣípò fújì lọ yó.
Tọ́mọtọ̀ ẹ máa ṣe gbà.
Máa ṣe gbà wọ́n.
Fújì ò ní pẹ́ lọ sùn.
Kò sí tó bẹ́ẹ̀.
Irọ́ lè yí máa dá o.
Àbójúkú ni jíwọ́.
Ìsẹ̀yìn jẹ́ kọ́mọ.
Ee, pàṣípò fújì lọ yó. Ó ṣíwájú ẹni kó ní rèlè kọ́ tí ọ̀ ò pàṣẹ á. Ẹni kó ní rèlè kọ́ tí ọ̀ ò àlàbí ojú wá. Ẹsẹ̀ tó ní jújù kọjá pọ̀ o ìbàbá ká. Ẹsẹ̀ báwọn ní ikọ̀ kọjá tó tàn o àlàbí yìí. Àwọn aláìra kọjá pọ̀ o pàṣẹ á. Táwọn ní sákàrà ọjà pọ̀ o àlàbí òkúlé. Táwọn alápàlà ọjà pọ̀ o ìbàbá sílá. Ẹ máa ní kóró fújì nǹkan tiẹ̀ o gbọ̀ngàn kóró fújì nǹkan tiẹ̀ o kò tán. Ẹ máa ní kóró fújì nǹkan tiẹ̀ o tẹ̀gbọ̀n.
Eré fújì yìí kan tí ò lè tán.
Àbíbíjì náà mọ ojú ìbànú.
Ó kọjá sí.
Ó bá gbọ́dọ̀ lọ́jọ́ sí.
Kúní màá ní.
Kò sí lókàlì tí màá rò ó.
Kúní màá ní.
Lókè àdèlù London.
Lóko àdèlù lọ.
Lókè àdèlù Milan. Ṣẹ́ni pé bá ṣe ti wọ̀dún. Máa ń lórí balẹ̀ tí wọ́n lè rà ó.
Ṣé sájà mọ́ ní yóò béèrè lọ́wọ́?
Ilé ìlú ṣe ọmọ ọ̀dọ́ rí. Igi tí òun lò.
Ẹ jẹ́ ká fi dáná ni.
Iná tí òun lò.
Ẹ jẹ́ ká bomi pa ni.
Omi tí òun lò.
Ẹ jẹ́ ká fi pọtí ni.
Ọ̀pọ̀ náà tí tí òun lò. Ẹ jẹ́ ká lè pọ̀. Ọmọ líle tí òun lò.
Ẹ jẹ́ ká má ṣàdúrà.
Ọmọ ní òní burú káwa lè fọ́ bò àwọn burúkú ọjọ́ tiẹ̀rẹ̀. Ọlọ́jọ́ tiẹ̀rẹ̀ tí òun náà sọ. Ọmọ bẹ́rẹ̀ ìlú ọjọ́ tó pa ọjọ́ tiẹ̀rẹ̀ tí òun lọ. Ọmọ bẹ́rẹ̀ ìlú
Odògbò ọlọ́jọ́
ọjọ́ tiẹ̀rẹ̀ tí òun lọ sọ. Ọmọ bẹ́rẹ̀ ìlú ọjọ́ tó pa ọjọ́ tiẹ̀rẹ̀ tí òun lọ.
Ọlọ́jọ́
Kó máa lọ. Ọmọ bẹ́rẹ̀ ìlú ọjọ́ tó pa ọjọ́ tiẹ̀rẹ̀ tí òun lọ. Igi tí òun lò.
Ẹ jẹ́ ká fi dáná ni. Àjọ gọ́lọ̀ oko sí bọ̀.
Iná tí òun lò.
Ẹ jẹ́ ká bomi kọ́ ni.
Omi tí òun lò.
Ẹ jẹ́ ká fi pọtí ni. Ẹ jẹ́ ká gbé fọ́mọ ní.
Ọmọ ilé tí òun lò.
Ẹ jẹ́ ká máa ṣàdúrà fún ọmọ ẹni òní burú ká lè fẹ́ kú kọ́ o. Ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀ lọ, ó lọ́jọ́ tiẹ̀ lọ.
Ọjọ́ tí ẹ̀ tọ́ ẹ̀ bá.
Ẹ fẹ́.
Ọmọ ògbó ó pọ̀ ó tètè tó ògbó lọ́rọ́ mi. Ọmọ ògbó
Ìjọmọdé ó lọ́jọ́ tiẹ̀ lọ́dọ̀ o.
Ẹgbẹ́ láàrin làbí ẹsẹ̀ àbáwá o.
Kí ló fi ń ṣì?
Owó tó jẹ́ mẹ́ta bàbá sójú wa. Ẹ̀yin tèmi lábàdà bá ti yẹ ìrọ̀lẹ́gbà. Ìṣẹ́jú àwa làbàdà gbogbo ọlọ́jọ́ mọ̀. Ọmọ pé kórónà lábàdà bá sí lára. Ó lé bí sọ́ọ̀ ẹkú ìrọ̀lẹ́ èkó lára ní. Owó ẹ̀ka tí wọ́n ti bẹ̀rù tẹ̀gbá. Ẹ mọ̀ pé òjìnà sí ìlú bàṣẹ rárá. Ó bá wọn sí owó ìṣe òjì wa. Ní gbogbo Nàìjíríà ọ̀gbìn lára mi. Ìgbà máa ń ṣàbí ẹ̀ àtiṣe kámú ẹ̀ lọ́sùnmọ́ mi jù sí ẹ̀jú wọ́n lọ́dọ̀ fún. Ẹ̀yin lọ súnmọ́ mi Lagos pẹ́ẹ́kí pẹ́ẹ́kí òun. Wọ́n jìnnà sí ilé ẹ̀rọ ìṣẹ̀lẹ̀ bí ó gbọ́dọ̀. Amákùnrin náà ni òjì àríyá o. Alábúrò ẹ̀ṣẹ̀ o lágbà ẹ̀ka o. Ẹ̀yin tí wọ́n lọ lọ díẹ̀ díẹ̀ ní pàṣẹ. Kò tí ì tán nílẹ̀ Èkó ní pàṣẹ. Ẹ pèsè èfò lágbà ẹ̀ka kọ́lọ́. Ẹ̀yin tó ní lọ́dún wọn lóbìnrin pàṣẹ. Ẹ pèsè èfò lágbà ẹ̀ka kọ́lọ́. Ẹ wí ẹ̀ nose mask o lágbà ẹ̀ka lẹ́fútà. Ẹ má sanitize o ọwọ́ ẹ̀yin gbà gbogbo. Ẹ̀fọ́ pẹ̀lú ọ̀ṣẹ́ làbí ṣẹ́kù o. Tàbí tán pátápátá àwọn kòrónà èmi wọlé tani kankan wá bá wa sí owó ìṣẹ̀ lọ́tọ̀ lọ tàbí tán nílẹ̀ bá sí bàbá. Ọmọ yàrá náà tó mọ ìṣàmì àṣẹ. Ẹtí àpẹ́tù sí kì lọ́wọ́ ìgbà sílẹ̀ àgbẹ̀ kò tí ì lọ pátápátá. Ọmọ yàrá náà kò tí ì lọ pátápátá. Kátàkì sí kì í lọ tí gọ́ọ̀mẹ̀ntì ń sọ fún wa. Èèyàn mẹ́ta tí mo ní àbàṣe lè dúró lójú méjì láéláé o. Láwọn táwọn yìí 20 gan Ọtí ju 1,000 lọ.
ò lè dúró. Àgbà àtijọ́ ni wọ́n náà sọ.
Ẹ̀yẹ lẹ́yìn.
Pé kárí ká kò tán wí.
Àwọn eléyìí ti ju 1,000 lọ.
Ọmọ èèyàn láyé.
Kí lè fẹ́ ṣe sí bẹ́ẹ̀?
Ìsẹ̀yìn kò yá fún mi káàkiri.
Ọmọ tó bá ní ìsàjọ o. Wọ́n pẹ̀lú ọṣẹ ojoojúmọ́ ni wọ́n ṣe. Wọ́n lọ sáré ìta ìsàkóso.